Ẹ káàárọ̀, mo kí gbogbo wa pátápátá káàkiri gbogbo àgbáyé. Mo kí gbogbo wa pátápátá káàkiri gbogbo ilẹ̀ Yorùbá pátápátá. Mo kí gbogbo wa pátápátá káàkiri diaspora. Mo tún dé pẹ̀lú òtítọ́ ọ̀rọ̀. Mo tún dé pẹ̀lú òtítọ́, pẹ̀lú òdodo. Pàápàá jùlọ, mo kí wa nílùú Ògbómọ̀ṣọ́, Ògbómọ̀ṣọ́ ajílété, ibi tí wọ́n ti ń jẹ kàkà tó mú kọyangan lábẹ́ àṣẹ bàbá wa Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́, ẹni ńlá, ẹni yẹ, ẹni àpọ́nlé, bàbá wa ẹni ẹ̀yẹ, bàbá wa HIM, His Imperial Majesty Ọba Afọlábí Ọláoyè Ọládùnní Ghandi Orúmọgẹ́gẹ́ kẹta. Mo kí yín pé kádé ọpẹ́ lórí bàbá, kí bàtà ọpẹ́ lẹ́sẹ̀, káwọn ẹ̀sìn ọba kan jẹ kó pẹ́, kí lókèrè ọpẹ́ lọ́wọ́ kó dọ̀kínní, kásì ọpẹ́ lẹ́nu lọ kárin kése. Àtọ̀rọ̀ ẹ̀mí gígùn, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí gígùn, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí gígùn, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí gígùn pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ àlàáfíà, àlàáfíà tó dáńtọ́, àlàáfíà tó fẹsẹ̀ múlẹ̀, àlàáfíà tó jingiri, kó wá gùn ju millions, billions of years ẹ̀mí tá à ń tọrọ fún bàbá wa kan ó lò lórí yẹpẹ̀ lọ, kálàáfíà náà wá gùn ju ẹ̀mí wọn lọ. Àmì àṣẹ. L'Ógbómọ̀ṣọ́ ní dàrú, l'Ógbómọ̀ṣọ́ ní bàjẹ́, ogun oníwà l'Ógbómọ̀ṣọ́ gbogbo tí máa sọ gbogbo gbà ọ. Mo sàmì àṣẹ, pàápàá jùlọ ilẹ̀ Yorùbá. Gbọ́mi sí omi òtó, a ò ní rí, a ò ní rógun abẹ́lé, a ò dẹ̀ ní rógun ta. Gbogbo ìtọ́ba wa borí ẹ̀, inshallah, lágbára tóbi Ọlọ́run Ọba, látara lágbára tóbi Ọ̀rúnmìlà, lágbára ti tóbi Jesus Christ. Ẹ rí i pé mi máa ń sọ wípé mẹ́ta lọ́kan l'Ògbómọ̀ṣọ́, mẹ́ta lọ́kan nílẹ̀ Yorùbá. Ẹ̀sìn mẹ́tẹ̀ẹ̀ta ló wà nílùú Ògbómọ̀ṣọ́, ẹ̀sìn mẹ́tẹ̀ẹ̀ta ló wà nílẹ̀ Yorùbá. Mo tún dé pẹ̀lú òtítọ́ ọ̀rọ̀, mo tún dé pẹ̀lú òtítọ́, pẹ̀lú òdodo. Mo fẹ́ yànnàná ọ̀rọ̀ kan fún wa ní láàárọ̀ yìí, kó yé òǹkàlùkù wípé orí òtítọ́, orí òdodo òun lèmi dúró sí. Orí òtítọ́, orí òdodo òun lèmi ń sọ. Kílẹ̀ Yorùbá má dàrú, pàápàá jùlọ torí Ògbómọ̀ṣọ́ ilẹ̀ Yorùbá ni lọ́jọ́ kémi ó dúró kí n fẹsẹ̀ múlẹ̀ ṣinṣin wípé a ó máa ṣàtúnṣe ibi àwọn ibi tọ́rọ̀ bá kù sí, a ó máa gbé jáde. Àwọn tọ́rọ̀ bá kàn, Ọlọ́run Ọba yóò kún kálukú wa láti máa ṣàtúnṣe tọ́tọ́, àtúnṣe tọ́yẹ. Èmi ò wá láti wá dàlúrú o, mi ò wá lálẹ́ tí wàá gbè sẹ́yìn anybody, mi ì gbé sẹ́yìn anybody. Ilé Ayílára ni, Lèmọ́mù Tọ́líà ni, bàbá wa kábíyèsí ni, àpèrè sọ̀hún ni. Rárá, mi ì gbè lẹ́yìn anybody o. Òtítọ́ ọ̀rọ̀ lèmi ń sọ pọ́nbílẹ̀. Ẹni tọ́lọ́run bá wa ló fífọ́, ó fífọ́ nìyẹn. Ẹni tọ́lọ́run bá ní pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ tá a bá nà ní pọ̀pá, ẹni tó bá ta bá kó ṣàtúnṣe. Kó lè mi gan máa ń sọ̀rọ̀ mi gbá mi tó máa bẹ́ mi gan wí, èmi á máa ń ṣàtúnṣe rẹ̀ torí program lágbára. Program ó ní agbára, ó dàbí wáàsí ni, ìwàásù, ó dàbí teacher tó ń teach. Mo fi àná Muhammad sallallahu alayhi wa sallam, mo fi ṣèbúra, mo fi tóbi ọlọ́mọ, mo fi ṣèbúra. Tẹ́ ẹ bá sọ̀rọ̀ dáàyè kan, ẹ ti sọ àwọn ọ̀rọ̀ yẹn tán pé ẹ gbọ́dọ̀ má sọ. Tẹ́ ẹ bá ti fọ àwọn onílàákàyè wà nínú àwọn tí ẹ ń kọ́ àmì làwọn míì ń bẹ, wọ́n kàn jẹ́ akẹ́kọ̀ọ́ lọ́dọ̀ yìí ni, làákàyè wọn ju tí ń lọ lórí tẹ́ ń sọ yẹn, wọ́n ti gbọ́ yé lọ. Tẹ́ bá wá ní ọ̀rọ̀ yẹn bá mi wí, mo fo àárín yẹn tàbí mo yí àárín yẹn, mo sọ kọ̀rọ̀kọ̀rọ̀, àwọn náà ti mọ̀ pé lẹ́kítọ́ra wa yé ń parọ́. Ìdí nìyẹn tẹ́ pé tó bá máa sọ títọ́, tó máa sọ òdodo, ẹ gbọ́dọ̀ fò kankan sí, gbọ́dọ̀ dá kankan sí. Ẹ sọ̀rọ̀ mi gbá mi yọ bẹ́yìn gan wí, ẹ sọ̀rọ̀ mi yọ bá wọn mi wí. Àtúntà wa kókó táwọn tí láti gbàfàyọ ni wípé ibikíbi tá a bá ti fọ̀pá na ẹrọ̀fọ̀ tó bá ti wá ta báyẹn, jẹ́ ká ṣàtúnṣe ni. Kò sí jàǹbẹ́, kò sí ìbínú bẹ́ẹ̀, kí ìlú ó lè dáa, kó Ògbómọ̀ṣọ́ ó lè dáa, kí ilẹ̀ Yorùbá ó lè dáa, ká má rogun, ká má rí wàhálà lórílẹ̀‐èdè tá a wà yé, àmì àṣẹ, àti gbogbo àgbáyé pátápátá. Mo tún dé o. Ṣé ẹ rí, èmi máa ń sọ nǹkan kan fún wa, mi ì dẹ̀ ní yé sọ. Tí n bá rótìtọ́, tí mo ródòdó, màá máa sọ ni. Mo mẹ́ni yẹn rí o, mi ì mẹ́ni yẹn rí o, ìyẹn kọ́ lèmi fẹ́ jẹ. Kó wúlò fún gbogbo wa pátápátá, kílẹ̀ Yorùbá má dàrú lèmi wà áfítà. Ọ̀rọ̀ lórí awuyewuye oyè lèmọ́mú àgbà ìlú Ògbómọ̀ṣọ́ mo fẹ́ sọ̀rọ̀ lé lórí. Ọ̀rọ̀ tí mo lè fẹ́ sọ yìí, bàbá wa sọ̀ ń gangan lọ̀rọ̀ yẹn máa ta bá. Bàbá wa ẹni ńlá, ẹni yẹ ní àpọ́nlé, bàbá wa ẹni ẹ̀yẹ. Ẹ rí i pé mo máa ń kí wọn gbogbo gbà, mo máa ń pè wọn gbogbo gbà tó mo fẹ́ràn bàbá yìí gan. Mi mọ̀ wọn lójú rí o. Mo fi àná Muhammad tóbi Ọlọ́run máa fi ṣèbúra, mi rí bàbá yìí rí. Mo wọnú ààfin Ṣọ̀ún rí nígbà yìí bàbá wa Jimoh Ajagungbadé, ó ti pẹ́ gan ẹ, ó ti pẹ́ gan, ọdún tó pẹ́ gan ni. Mo wọ bẹ̀bí ẹ̀mí jẹ mẹ́ta. But láyé ìgbà bàbá wa His Imperial Majesty Ọba Fọlábí Ọláoyè Ọládùnní Ghandi Orúmọgẹ́gẹ́ kẹta, mi ì tí ì wọ ààfin wọn yẹn rí, mi ì rí wọn rí lójú ẹ, mi ì rí wọn rí lójú. Tí bá wá ń sọ̀rọ̀, tójú tọ̀rọ̀ bá jáde, tó bá fì síbì kan tí ì bá ń sọ, èmi ò ń wojú èèyàn sọ̀rọ̀.
Èmi ò wojú èèyàn o, torí pé òtítọ́ yẹn gangan lèmi máa sọ, òtítọ́ yẹn gangan lèmi máa sọ. Mo fẹ́ sọ̀rọ̀ kan nípa bàbá wa Ṣọ̀ún Ọba Afọlábí Ọláoyè Ọládùnní Ghandi. Ní fídíò yìí gangan ìní ọ̀wá fi yé wa wípé bóyá èèyàn rere ni bàbá wa Ọba Afọlábí Ọláoyè Ọládùnní Ghandi Òrùmọgẹ́gẹ́ kẹta nílùú Ògbómọ̀ṣọ́ ní Ọ̀yọ́ State lórílẹ̀‐èdè tá a wà yìí, bóyá ìdàkejì ni wọ́n. Mi ní pé ọ̀rọ̀ yìí sọ o, mi ní pé ọ̀rọ̀ òtítọ́ kankan sọ. Bàbá wa Ọba Ghandi ṣe nǹkan kan tí mi ìdẹ̀ gbọ́dọ̀ má sọ fún gbogbo ọmọ aráyé. Bàbá wa Ọba Ghandi ṣe nǹkan kan táwọn èèyàn ò dẹ̀ ṣàkíyèsí rẹ̀ kí wọ́n sọ̀rọ̀ lé lórí. Bàbá wa Ọba Ghandi wọ́n ṣe ìgbésẹ̀ kan láìpẹ́ yìí tí mo wá ń lérò wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn bloggers, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn sọ̀rọ̀ lọ́rọ̀ yìí lórí, wọ́n sọ̀rọ̀ lé lórí. Bóyá wọ́n ń bẹ̀rù kábíyèsí ni ó, bóyá ẹ̀rù ń bà wọ́n ni ó, bóyá wọ́n ń bẹ̀rù ìlú Ògbómọ̀ṣọ́ ni ó, bóyá wọ́n ń bẹ̀rù àpèrè sọ ni, I don't know, kò yé mi rárá, kò yé mi o, kò yé mi. Mi ò wá lè rí irú ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn kí n má sọ nínú Ògbómọ̀ṣọ́, lọ́yọ̀ State, ní Nàìjíríà tá a wà yìí, kí n wá rí irú ọ̀rọ̀ báyẹn kí n má lè gbé síta. Àwọn èèyàn wá ń rí ọ̀rọ̀ yẹn bí wọ́n ń pẹ́ ni o, bí wọ́n ò rí ni o, bí wọ́n ń fò ni o, I don't know. Kí irú ọ̀rọ̀ bàǹtàbàǹtà bẹ́ẹ̀ yẹn wà ńlẹ̀ tí bàbá wa Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́ ṣe, kádẹ́ má sọ̀rọ̀ kankan lórí ẹ̀, kí ẹnikẹ́ni má sọ̀rọ̀ lórí ẹ̀ tó bẹ́ẹ̀. Kai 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 kai. Mo wá ń wò ó, ṣé ìbẹ̀rù bàbá wa Ọba Ghandi ni wọ́n bẹ̀rù ni? Ṣé ìbẹ̀rù àpèrè ni wọ́n bẹ̀rù ni? Ṣé Ògbómọ̀ṣọ́ gangan ni wọ́n bẹ̀rù ni? Sí kèéta ni, sábòsí ni ó jẹ́ káwọn èèyàn sọ̀rọ̀ lórí rẹ̀ dáadáa kí wọ́n túṣu désàlẹ̀ kòkò? Ọ̀rọ̀ àárọ̀ yìí kọjá bẹ́ẹ̀ o. Ibẹ̀ lẹ́tì mọ̀ wípé àwọn ọ̀rọ̀ àwọn fọ́nrán tèmi ń gbé jáde, mi ò gbé sẹ́yìn anybody, mi ì gbé sẹ́yìn ẹnìkankan o. Ẹni tó bá jẹ́ pé fọ́nrán mi bá wá ń bá wí, tí ń bá wí gbogbo gbà, kó mọ̀ mọ́ mi lọ́tà, kájọ ṣàtúnṣe ni. Èmi gan ṣe fọ́nrán tó ń bá mi wí gbà mí, mò ń ṣàtúnṣe ni, mò ń ṣàtúnṣe ni o, mò ń ṣàtúnṣe ni o. Ọ̀rọ̀ tí mo lè fẹ́ sọ yìí, mo kọ́kọ́ tọrọ àforíjì náà lọ́wọ́ bàbá wa Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́, bàbá wa Ọba Fọlábí Ọláoyè Ọládùnní Ghandi Òrùmọ̀gẹ́gẹ́ kẹta. Mo tún kí yín lẹ́ẹ̀kan sí pé káde ọpẹ́ lórí bàtà ọpẹ́ lẹ́sẹ̀, káwọn ẹ̀sìn ọba kan jẹ́ kó pẹ́, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí gígùn àlàáfíà fún yín bàbá. Mo ń padà bọ̀, á gbọ́ pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ ọ̀rọ̀ láàárọ̀ yìí, á gbọ́ pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ ọ̀rọ̀ o, torí ọ̀pọ̀lọpọ̀ ń pariwo, wọ́n ń pariwo Ọba Ghandi dá o, Ọba Ghandi ọ̀dá o, alábòsí lọ́ba Ghandi o, yẹ̀sí alábòsí lọ́ba Ghandi o, wọ́n fẹ́ yọ lèmọ́mù ni o, kò yọ lèmọ́mù ni o, òní ń dàlú Ògbómọ̀ṣọ́ ni o, nǹkan ní ń dàlú Ògbómọ̀ṣọ́ ni. Ẹ gbọ́ òtítọ́ ọ̀rọ̀ kan láàárọ̀ yìí nípa bàbá Ọba Ghandi. Ẹ gbọ́ òtítọ́ ọ̀rọ̀ kan nípa bàbá Ọba Ghandi. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ ìbẹ̀lẹ̀ ti mọ̀ wípé èmi ò tijú ẹnìkan kan nípa káṣó tọrọ. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí lẹ́fì mọ̀ wípé àṣírí ọmọ olùgbọ́n, òótọ́ ọ̀rọ̀ pọ́nbélé ló máa ń sọ, kò kí ń gbèsè yẹn anybody. Ibi ọ̀rọ̀ bá dẹ̀ lọ ló máa sọ̀rọ̀ sí. Ń padà bọ̀ wá. Ẹ káàbọ̀ padà sórí ètò mi. Gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ fún wa, tí mo dẹ̀ máa ń rán wa, tí mo máa ń sọ, tí mo máa ń wí gbogbo gbà, gbogbo ẹni tẹ́ ẹ jẹ́ subscribers mi, tẹ́ ẹ jẹ́ viewers mi, tẹ́ ẹ ń wo fọ́nrán tí mò ń ṣe jáde, gbogbo ẹ̀yin tí ẹ̀ ń tẹ́ ń fi ọ̀nà kan àbí kejì dá sí iléeṣẹ́ Master BCM TV, ọwọ́ yín ò ní lọlẹ̀. Torí pé kí n yóò tó mówó lápò kó tó ra data, kó tó máa wo àwọn fọ́nrán tá à ń ṣe jáde, kékeré kọ́ o. Ẹ má jẹ́ ká tanra, kò sówó tó kéré o. Ìdí nìyẹn tí mi máa fi ń dúpẹ́ lọ́dọ̀ yín, gbogbo ẹni tẹ́ join membership, gbogbo ẹni tẹ́ ń tẹ super thanks, mo kí gbogbo yín, ilé yín ọ̀nà yín kò ní bàjẹ́. But àwọn tó bá jẹ́ pé gbà àkọ́kọ́ ní ìtàkùn ń wo fọ́nrán mi, tàbá tá a ti ń wò bọ̀ tipẹ́tipẹ́ sí àwọn tí subscribe, àwọn míì pé kò yá wọn ni mi ní wàá ṣàlàyé, má bínú torí Ọlọ́run ọba. Ẹ wo fídíò yìí gangan sálẹ̀ rẹ̀ tí a kọ subscribe sí, ẹ fi ká tẹ̀ yọ paradà, yóò di subscribe, yóò gbàwé kéré kan sẹ́gbẹ̀ẹ́, fọwọ́ tẹ aago yẹn, aago yẹn ó pín sí mẹ́ta, tẹ̀ yìí tó wà lókè rẹ̀ yẹn ni pé ti gba notification nìyẹn. Ní kété táwọn fọ́nrán bá ti ń jáde, tá a wà lórí live, tá a gbé ṣọ̀ jáde, ẹ̀yìn àkọ́kọ́ tí ọ̀kọ̀ọ̀kan máa rí, ẹ wá lórí ọ̀fẹ́ láti rí gbogbo àwọn fídíò tá a ti ṣe sẹ́yìn. Ẹ mọ́ àgbàgbé lábẹ́ fídíò ẹ̀rí tí wọ́n kọ JOINC, ẹ tẹ̀, ẹ follow, ẹ follow, ẹ bá ti kọ successful, ẹ darapọ̀ mọ́ wa nìyẹn. Lábẹ́ fídíò yìí gẹ́gẹ́ again, ẹ tún rí tí wọ́n kọ THANKS, super thanks nìyẹn.
Ẹ fi ká tẹ follow rẹ̀, follow rẹ̀. Tẹ́ bá ti wá sọkọ successful yẹn ní pé ti darapọ̀ mọ́ pátápátá nìyẹn. Mo dúpẹ́ pọ̀ lọ gbóyin ilé wa, ọ̀nà wa kò ní bàjẹ́, jíjẹ yín mú wa kò ní nira. Bẹ́ẹ̀ ni bó ti lè wù kí ìlú le tó ká yóò le tó, Nàìjíríà yóò túbà, yóò tù sẹ́jú bó tún ṣe wà yìí lọ. Àmì àṣẹ yóò tù gbogbo alára, àmì àṣẹ. Yáà, ètò wa bẹ̀rẹ̀, ètò bẹ̀rẹ̀. Lórí ètò yìí gangan lẹ́tì mọ̀ wípé Àṣírí ọmọ Olúgbọ́n kì í parọ́. Àwọn kan sọ wípé ọ̀rọ̀ tó ń sọ, ó ń bá lèmọ́mù ọjà gbó wí ni, ó ń bá àwọn ilé ayélára wí ni, ó ń bá àwọn kinní kan wí ni, àyẹ̀ ń ṣáìdì àwọn kan kò ṣáìdì àwọn kan ni. Bàbá wa kábíyèsí lọ́rọ̀ kan sí yìí. Yá ibẹ̀ lẹ́tì wá mọ̀ wípé ètò tèmi tí tèmi ń ṣe kì í ṣe pé mò ń wojú ṣe. Mi ń wojú, mi ń wojú ṣe o, mi ń wojú ṣe, mi ì dẹ̀ ṣàbòsí pẹ̀lú anybody, mi ì ṣàbòsí o. Kílẹ̀ Yorùbá ó lè dára níbi tọ́rọ̀ bá wá kà á sọ̀rọ̀ síbẹ̀. Ìyẹn ni ó mú kí n tá à ń ṣe kó nítumọ̀, ìyẹn ni ó mú kílẹ̀ Yorùbá kó tòrò. Àtúnṣe tá a wá ń wá pé kọ́lọ́run kó kún wa, kó Ògbómọ̀ṣọ́ settle, kí gbogbo ilẹ̀ Yorùbá settle, kí orílẹ̀-èdè yìí ó settle, gbogbo àgbáyé ó settle, ká má rogun, ká má rí wàhálà ńlá ẹlẹ́sẹ̀ wàá mọ̀ túmọ̀ gbogbo tá à ń sọ. Àdúrà wọ́n wàá gbà, àmì àṣẹ. Bàbá wa Ọba Ghandi ṣe nǹkan kan láìpẹ́ yìí. Kódà gbogbo ọkàn mi ni pé àwọn èèyàn mọ̀ sọ̀rọ̀ lé lórí o pé ire ń bàbá ṣe ní o, ibi ń bàbá ṣe ní o, wọ́n gbè lẹ́yìn ẹnìkan ni, wọn ò gbè lẹ́yìn ẹnìkan ni, wọ́n lábòsí ni o, wọ́n lábòsí. Mo pé òkìkí kíní yẹn ọkàn bẹ́ẹ̀ mi ṣe rò ó lọ́kàn ni o, bí mo ṣe fojú wò ni o. Mo wá rí wípé òkìkí rẹ̀ ọ̀kàn, òkìkí rẹ̀ kọ̀ọ̀kan, ọ̀pọ̀lọpọ̀ èèyàn wọ́n sọ̀rọ̀ lé lórí. Mo fi wá wò wípé ṣé wọn ò rí i ni? Ṣé wọn ò rí i ni, àbí wọ́n ń bẹ̀rù bàbá Ọba Ghandi tó bá òun ni wọ́n fi á lè sọ̀rọ̀ nípa tí bàbá wa ṣe? Ṣé wọ́n ń bẹ̀rù wọn ni, àbí wọ́n ń bẹ̀rù ààfin, àbí wọ́n ń bẹ̀rù àpèrè Ṣọ̀ún ìlọ́fà tí wọn ò fi lè sọ̀rọ̀ lórí tí bàbá wa Ọba Ghandi ṣe? Mo wá rọ̀rọ̀ náà lọ títí, mo tún wá ní sùúrù níwọ̀nba pé bóyá àwọn èèyàn ò tí ì rí dáadáa ni. Mo á rí wípé bóyá àwọn ò fẹ́ sọ̀rọ̀ lé lórí ni, bóyá àwọn ò rí rárá ni. Ṣùgbọ́n mi ò wá sọ onílẹ̀ mọ̀ bọ́wọ́ bàbá wa Ọba Ghandi, His Imperial Majesty, His Imperial Majesty. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí ó tóbi gan, ó tóbi. Bàbá wa, ẹ foríjì mi, gbogbo ọ̀nà tọ́nà yìí bá gbà wáyé, ẹ foríjì mi. Aṣọ tí ń jẹ́ òtítọ́ ọ̀rọ̀, aṣọ tí ń jẹ́ òdodo. Òtítọ́ ọ̀rọ̀ pọ́nbélé òun lèmi ń sọ jáde lórí program tèmi o. Mi ì dẹ̀ wojú rere ẹnìkan kan láyé yìí, ojú rere Ọlọ́run ọba nìkan ni mò ń wá. Kí bàbá Ọba Ghandi ṣe nǹkan ńláńlá bẹ́ẹ̀ yẹn, kẹ́nìkẹ́ni ọdẹ mọ́ sọ̀rọ̀ já, bóyá ẹ̀rù wa ń bà àwọn èèyàn ni, I don't know. Bóyá wọn ò rí nǹkan yẹn ni, I don't know. Nítorí yẹ kó kìkìrì ọkàn kọ́kàn káàkiri gbogbo àgbáyé, kó kálukú máa sọ tiẹ̀ lórí tiwọn. Bóyá bàbá wa Ọba Ghandi da níwà, bóyá wọn ò da níwà, bóyá wọn mọ̀lú tó, bóyá wọn ò mọ̀lú tó, bóyá èèyàn rere ni wọ́n, bóyá ìdàkejì ni wọ́n, kó kálukú wa máa sọ tiẹ̀. Ṣùgbọ́n ìrí ẹ̀kẹ́nìkan kan sọ̀rọ̀ tó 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 bẹ́ẹ̀ lórí ẹ̀, wọ́n kàrí fẹ́rẹ́fẹ́ ni. Irú èèyàn wo ni bàbá wa Ọba Ghandi gan? Ọ̀rọ̀ ti bẹ̀rẹ̀ o. Mo fi máa ń sọ fún yín wípé ẹ̀yin tẹ́ bá lórí ọ̀fẹ́ láti wo fọ́nrán tuntun tí mo bá ṣe, mo bẹ̀ ẹ́ lórúkọ Ọlọ́run bá, ẹ dákun, ẹ wò ó, ẹ wò ó, ẹ wò ó kó délẹ̀. Ẹ má fò rárá láti bẹ̀rẹ̀ tọ́ lọ straight, ẹ wá wò lópin. Tẹ́ bá wá wò, tẹ́ bá pẹ́ subscribe, ẹ tẹ notification button, ẹ wá padà sẹ́yìn. Àwọn fọ́nrán tí mo ṣe kí n tó ṣe lé, kí n tó ṣe lé, kí n tó ṣe lé yẹn, wá wò wọ́n lọ. Ẹ wá rí pé ata tó iyọ̀ dùn. Ẹ wá tún mọ̀ túmọ̀ fídíò tuntun ẹsẹ̀ wò táyà yóò tún wá yé eyín ju bẹ́ẹ̀ ṣe wò yẹn lọ. Ọ̀pọ̀lọpọ̀ tó bá wá ṣe bẹ́ẹ̀, wọ́n á ní àṣírí ọmọ Olúgbọ́n bó ti sọ gẹ́lẹ́ ńlá bá ayé wa ò ní bàjẹ́, àmì àṣẹ, ilẹ̀ Yorùbá ò ní dàrú. Gbogbo èèyàn ní kígbe Ọba Ghandi. Bí ọdún mélòó sẹ́yìn tí wọ́n ti ń pariwo pé kábíyèsí yìí rí bákan o, kò rí bákan o, èèyàn rẹ ni o, èèyàn bí ni o, òǹkàlùkù ní sọ tiẹ̀. Ẹ mọ̀ wá jẹ́ ká tanra wa láti sọ tí ń jẹ́ òtítọ́ ọ̀rọ̀ pọ́nbélé. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ní ń ròyìn bàbá yìí láti ìta wípé ìwà bàbá ò dáa, pé wà bàbá Ọba Ghandi, pé wà àwọn ò dáa, pé àwọn ni wọ́n wà lábẹ́ wípé àfikún wọn ṣàyọ lè mọ́ mú. Ariwo kinní yẹn gbàtà gan o. Ẹ má jẹ́ ká tara wa o, kì í ṣe léyè ṣe lékè sáwàdà o. Kọ́dà ẹlòmíì ò tí ì mọ tí ń lọ l'Ógbómọ̀ṣọ́ délé rárá dì sí kọ́, ẹlòmíì ò tí ì mọ kókó tí ń lọ gan.
Bàbá ọba Ghandi náà ni ọba Ghandi ọ̀dà o, òun ló fẹ́ yọ lèmọ́mù o, Christian fẹ́ yọ lèmọ́mù o, wọ́n joyè ta ìjoyè lèmọ́mù wọ́n fẹ́ yọ o. Ntọ́pọ̀lọpọ̀ ń pariwo nu tí ó ti mú kọ́pọ̀lọpọ̀ kọ́ máa tò sẹ́yìn lèmọ́mù ọjà gbó wípé a Kìrìsìtẹ́nì ó sì wá yọ mùsùlùmí, wọ́n èé joyè ta ìjoyè ni bàbá ọba Ghandi joyè ta ni lèmọ́mù ló fẹ́ yọ. Kọ́lá àwọn míì sọ débi pé ṣebí lèmọ́mù ti wà lórí àléfà rẹ̀ tẹ́lẹ̀ kó tó di pé bàbá ọba Ghandi joyè, kí ló wá lè fa pé ayọ̀ lèmọ́mù ti pa ayọ̀ lèmọ́mù? Ọ̀pọ̀lọpọ̀ òkè ọ̀rọ̀ yẹn ni wọ́n ń wò. Fọ́nrán tọ́líà tí ń ṣe lèmọ́mù ọjà gbó tí ń ṣe jáde làwọn èèyàn ń wò. Ọba ló fẹ́ yọ mí lóye o, ọba ló fẹ́ rọ̀ mí lóye, kíníkan kíníkan o. Ìjà láàrin pẹ̀lú ọba tí ń fọba ṣe útúbà ń gbogbogbà. Ọ̀rọ̀ bàbá wa kábíyèsí His Imperial Majesty ọba Afọlábí Ọláoyè Ọládùnní Ghandi Orúmọgẹ́gẹ́ kẹta kájọ́ pẹ́ lórí bàbá. Ọ̀rọ̀ bàbá yìí ni wọ́n fi ń sọ̀rọ̀ sọ lórí mọ́mbàrí gbogbogbà. Mo fẹ́ lè pé dìsín gan ọfẹ́ mọ́ sígbà tí bàbá yìí pòwe tí sọ̀rọ̀ nípa àpèrè sọ̀hún, ọfẹ́ mọ́ sígbà débi pé ń kálukú gbogbo àgbáyé wọ́n ti wá fojú wo ààfin Ṣọ̀ún, wọ́n ti fojú wo bàbá ọba Ghandi wípé ọ̀tẹ̀sìn Islam bàbá yìí. Débi pé gbogbo èèyàn láwọn tí ò gbìyànjú láti ṣèwádìí ọ̀rọ̀, láwọn tí ò gbìyànjú láti wá sílùú Ògbómọ̀ṣọ́, láwọn tí ń fi títí ń fi tẹ̀sí ń ṣe wípé mùsùlùmí ni lèmọ́mù, mùsùlùmí làwa náà, ìmáàmù lèmi náà, ìmáàmù ni tọ́líà, kíní àáfàá ni àáfàá lèmi náà, mùsùlùmí ni mùsùlùmí lèmi náà, ẹnikẹ́ni ò gbọ́dọ̀ yan mùsùlùmí jẹ, a gbọ́dọ̀ wo ń tọ́wá ń di rẹ̀, mùsùlùmí ni ká tò sẹ́yìn rẹ̀. Òǹkàlùkù wa ń sọ tó wí, òǹkàlùkù ń ṣègbésẹ̀ tó wù láì bìkítà wípé kí ni ń fa awuyewuye tí lèmọ́mù ọjà gbó fi ń ṣe fídíò rẹ̀, tí fi ń ṣe fọ́nrán gbogbo gbà lórí àpèrè sọ̀hún, àpèrè sọ̀hún, àpèrè tó bá ṣe lé àpèrè sọ bí ó ṣe tọ̀hún àpèrè sọ̀hún, tó di pé ọwọ́ á di pé ọ̀pọ̀lọpọ̀ fídíò rẹ̀ lórí ọba yìí ni, lórí bàbá ọba Ghandi ni. Bàbá ọba Ghandi tí wọ́n ń sọ̀rọ̀ lórí rẹ̀ yìí, ntọ́ wá lágbára jù ń bẹ̀ pátápátá ni pé bàbá èé ṣe fídíò jáde. Ṣé ẹ mọ̀ pé kéèyàn méjì káwí pé wọ́n ń fa nǹkan mọ́ra wọn lọ́wọ́, ń fọ̀rọ̀ mọ́ra wọn lọ́wọ́, ẹnìkan wá ń ké jáde ń gbogbo gbà, gbogbo gbà ní sọ̀rọ̀ jáde, à ó ti tún ṣe léyìí o, ó ti tún ṣe tọ̀hún o, ó ti tún ṣe wá o, ó ti tún sẹ́yìn òun ló tún ṣe léyìí, ẹgbàá wá, ń wá ń sọ oríṣiríṣi ń pa ẹnìkejì, ẹnìkejì ó wá ṣe fọ́nrán kankan jáde débi pé ẹ fi mọ ẹ̀mí rẹ̀. Bóyá gbogbo ohun tí lèmọ́mù ọjà gbó, gbogbo fọ́nrán tí ń sọ, tí ń gbé jáde, tí ń fẹ̀sùn kan bàbá wọ ọba Ghandi, bóyá òótọ́ ni, bóyá arọ́ ni, ọ̀pọ̀lọpọ̀ wá ṣèwádìí kankan mọ́, wọ́n wá tò sẹ́yìn tọ́líà bíbà yáà kò lè ṣeé ṣe o, kò lè yọ tọ́líà o, kò lè yọ lèmọ́mù ọjà gbó wa, mùsùlùmí ni wá o, mùsùlùmí ẹ dìde o, ẹ má jẹ́ orí yọ o. Débi páwọn kan tó ṣe fọ́nrán jáde gan wípé àáfàá lágbájá ẹ ràn wá lọ́wọ́, àáfàá tàmẹ̀dù ẹ ràn wá lọ́wọ́, àáfàá òkè ọ̀hún ẹ ràn wá lọ́wọ́, àáfàá tẹ̀yìn ẹ ràn wá lọ́wọ́. Kọ́dà bọ́ bá ṣe wípé èèyàn bá ń fọbọ́ tá pé tọ́lé fọ́sílì ní gbè tó fi bọ́ sílé oyè, àbófà ké sá wíńdò gbà ó fi bọ́ sínú ilé oyè, bílẹ̀kùn náà ló sì tí kúkú ní gbù tó sì lágídí ó ti joyè, ó ti joyè náà, ẹnìkan kan ò gbọ́dọ̀ rí ọ. Oríṣiríṣi ọ̀rọ̀ wa ń jáde, oríṣiríṣi ọ̀rọ̀ wa ń lọ, ń wá ń lọ, ń wá ń lọ kíkankíkan nígboro, débi wípé tá a bá wá gúrùpù àwọn tí ń sọ̀rọ̀ yìí sí 100%, mi ní tàn yín, 95% ńlọ wà lẹ́yìn tọ́lé àlìmọ́mọ́ ọjà gbó, 95% ńlọ tò sẹ́yìn rẹ̀. Ọfẹ́ mọ́tò 5% gan tó tò sẹ́yìn bàbá wọba Ghandi, láwọn tí àwọn ń bẹjú wọlé káàkiri pé à kí ni ń ṣẹlẹ̀ gan, kí ni ń fa gbogbo eléyìí. Ọ̀pọ̀lọpọ̀ bíi 95% tó wá tò sẹ́yìn lèmọ́mọ́ ọjà gbó yìí, ọ̀pọ̀lọpọ̀ wọn ọ̀rọ̀ sáìdì kan ni wọ́n ń gbọ́, ọ̀rọ̀ ọgbùn kan ni wọ́n ń gbọ́, ọ̀rọ̀ ẹ̀gbẹ́ kan ni wọ́n ń gbọ́, wọn ò gbọ́rọ̀ kejì, wọn ò gbọ́rọ̀ ọ̀gùn kẹta, wọn ò sì ṣèwádìí, kí wọn ò gbìyànjú kí wọ́n wá sílùú Ògbómọ̀ṣọ́ gangan, kí wọ́n tọ àwọn ibi tọ́rọ̀ yìí kàn káàkiri, kí wọ́n gbọ́n tí ń jò títọ́rọ̀ lójúkorojú báyìí, kí wọ́n gbọ́n tí ń jẹ́ òdodo. Ẹ má jẹ́ ká tún pa bí ká má parọ́ o. Àwọn kan tún ṣègbésẹ̀ ń gbà yẹn wípé ẹ jẹ́ àbẹ̀bẹ̀ wo, wọ́n change ẹ̀ mọ́ wọn lọ́wọ́, wọ́n tún tó gbèsè míì ṣe, wọ́n tún change ẹ̀ mọ́ wọn lọ́wọ́.
Ẹ wọ àárín yẹn, àárín wa sókun. Ẹni tí sì ń pariwo lórí íńtánẹ́ẹ̀tì, Lèmọ́mù Ọ̀jàgbó yìí, kò dákẹ́. Bí ti ń sọ eléyìí ní ń sọ tọ̀hún, bí ti ń sọ wá ní ń sọ ẹ̀yìn. Ẹni tí wọ́n sì ń sọ̀rọ̀ ń parẹ̀ yìí, bàbá ọba Ghandi, bàbá wa fọ́ lẹ́rán báyìí, wọ́n ń wòran. Bàbá wa gbé fídíò kankan jáde ń parẹ̀ pé òótọ́ ni o, irọ́ ni o, báyìí lórí o, báyìí kọ́ lórí o. Bàbá wa dákẹ́ sí pé ìwà lélẹ́yìí gan. Tọ́pọ̀lọpọ̀ bá wá ń wò ó, wọ́n á pè pé ah ah, ó yẹ kó bó ṣe gbèsè ni, ó yẹ kó bó pàṣẹ ni, ó yẹ kó bó ṣe kinní kan ni. Ah ah, èmi wá wò wípé gbẹ̀gẹ́gbẹ́ bí ọgbọ́n ọmọdé tèmi pé ah, òkun ewó ruru káwa ruru, òkun ewó ruru káwa ruru. Lèmọ́mù Ọ̀jàgbó tí ń fọn, tí ń tú bí ìjẹ̀bẹ́ gbogbo ìgbà yìí, kọ́ba náà bí bàbá wa Ghandi náà wá dìde káwọn náà máa tú bí ìṣèbẹ́. Ọ̀rọ̀ fojú papọ̀, ọ̀rọ̀ fojú papọ̀, ànírídìí òótọ́ ọ̀rọ̀ kankan. Gbogbo ó dàrú mọ́ra wọn ni, gbogbo ó dàrú mọ́ra wọn ni o. Bàbá wa múra káfílà káyèsí ogun bẹ́ẹ̀ lẹ́nu, ọlọ́mọdé àríwá, ọlọ́mọdé àrí fìtínà. Ibẹ̀ mo ti wá ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ni mo ti ń dúpẹ́ lọ́wọ́ bàbá wa ọba Ghandi, ni mò ń dúpẹ́ lọ́wọ́ Elédùà, ni mò ń dúpẹ́ lọ́wọ́ Jesus Christ. Ẹ má gbàgbé o, mẹ́ta lọ́kàn ìlú Ògbómọ̀ṣọ́, àgbọ̀dọ̀ gbàgbé kankan bẹ́ẹ̀ ni wọ́n fi ń dúpẹ́, ni mò ń dúpẹ́, ni mò ń dúpẹ́ wípé Ọlọ́run fún wa lọ́ba gidi nílùú Ògbómọ̀ṣọ́. Ọlọ́run fún wa ní ọba ọlọ́pọlọ, ọba ńlá káyì, ọba onísùúrù, sùúrù, sùúrù ọgbọ́n là ń sọ yìí o, kì í ṣe sùúrù òmùgọ̀. Lọ́ba tó ní sùúrù pẹ̀lú ọgbọ́n, pẹ̀lú làákàyè, pẹ̀lú ìmọ̀ àtòyé, tó mọ àsìkò tó yẹ kéèyàn gbọ́rọ̀ kalẹ̀, ní ọba tó mọ àsìkò tó yẹ kéèyàn dákẹ́ sí, téèyàn dákẹ́ lọ gbárí, tí gbogbo èèyàn máa wí pé à ah, bàbá yìí ó sì sọ̀rọ̀, bàbá yìí ó sì sọ̀rọ̀, bàbá yìí ó sì sọ̀rọ̀. Ìgbọ́ bá wá yá, àsìkò tó yẹ kí bàbá ó sọ̀rọ̀, bàbá wa lanu, ọ̀rọ̀ wọn wà nítumọ̀, yóò wá dùn gbọ́ létí, òǹkàlùkù ó wà mọ rírì ìdákẹ́ bàbá gangan. Torí wípé ẹ má jẹ́ ká tara wa, ẹ má jẹ́ ká tara wa. Ká pé ọwọ́ tí Lèmọ́mù Ọ̀jàgbó fi gbé ń pilẹ̀ ni bàbá náà dìde, wọn lé tí ọjọ́ ń fà á, ilẹ̀ Yorùbá ti dàrú. Kì í ṣe Ògbómọ̀ṣọ́ nìkan, kì í ṣe Ògbómọ̀ṣọ́ nìkan. Torí ẹ̀yìn tí mo fẹ́ pa wá lákèésí ni pé tẹ́ ẹ bá rí ẹ rí i pé ìjà yẹn ti tàn dé Ìwó. Ìwó gangan ló gbé ìjà yẹn rù. Bàbá mufti ìlú Ìwó, ọba Olúwo tìlú Ìwó, àwọn pẹ̀lú àwọn èèyàn bẹ̀ ni wọ́n gbé ìjà yẹn rù, ni wọ́n dúró bí igi lẹ́yìn ọgbà fún tọ́líà. Àwọn àfáàmì náà tó ń dìde bí àfáà jígini oríṣiríṣi, òǹkàlùkù ń dìde, wọ́n wá ń tò sẹ́yìn Lèmọ́mù Ọ̀jàgbó wípé rárá, ẹ̀ ní rí yọ. Ní tí wọ́n ń ya èmi lẹ́nu, tí sì ń yọ ọ̀pọ̀lọpọ̀ lẹ́nu tèmi ń gbọ́ ni wípé sẹ́yìn ẹ̀ ṣèwádìí ń tó fa ìjà gangan ni, ntọ́ fàdí ìjà òun gangan, sẹ́yìn ò kì í ṣèwádìí ni, ọkàn tó sẹ́yìn ẹnìkan náà ni. Mùsùlùmí ni o, Kìrìsìtẹ́nì ni, mo ti tò sẹ́yìn ọba o, Kìrìsìtẹ́nì ni ó jẹ̀bi kò jẹ̀bi kọ̀ọ̀kan mi ò, mo ti tò sẹ́yìn rẹ o, mùsùlùmí ni mo ti tò sẹ́yìn tọ́lẹ̀, ó jẹ̀bi kò jẹ̀bi kọ̀ọ̀kan yín o. Ṣé ńlá fi gbélé la fi lè gbélé ayé rọrùn ibi ayé lajú dé lónìí yìí? So ní ètò tá à ń ṣe ńlẹ̀ Yorùbá fi tùbà ìní ò fi tùṣẹ́? Ṣé ń lò títọ́rọ̀ fi jọba lórí wa? Ṣé ń làwọn ẹrú ikú àti láàbí àwọn alákatakítí ni wọ́n fi wá ní kó wa sóko ẹrú? Ṣébi ká mọ́ ṣèwádìí ọ̀rọ̀ kankan tó sẹ́yìn èèyàn? Ha, mo nífẹ̀ẹ́ ọba ní o, Kìrìsìtẹ́nì ní, pásítọ̀ ní o, mo jẹ́ ń tò sẹ́yìn rẹ̀ sí yìí ńlá fẹ́ jẹ. Ha, mo nífẹ̀ẹ́ tọ́líà, ẹ̀ mọ̀ pé sífì mọ́ mo ní mùsùlùmí lèmi náà, mo tò sẹ́yìn rẹ̀, ṣé yìí ń gangan ló fẹ́ múlù tòrò? Sẹ́yìn ẹ̀ gangan ló fẹ́ múlù Ògbómọ̀ṣọ́ dáa? Àbí ká rìn lọ́nà tó tọ́, ká rìn lọ́nà tó yẹ, kájọ pé bíríkótó, ká pé bíríkótó, ká ṣèwádìí tí ń ṣẹlẹ̀ gangan ní tí ń jó ti tọrọ. Ẹni ọ̀rọ̀ bá kànkún ó bùn sùúrù pé áá, ó kù díẹ̀ káàtó ń bí, ẹ ṣàtúnṣe rẹ̀, ni ló lè fi mú Ògbómọ̀ṣọ́ tòrò, ni ló fi lè múlẹ̀ Yorùbá dáa. Ni ló jẹ́ kémi ó jáde, ni ló jẹ́ kí n jáde, torí pé a ní káwọ́ lẹ́rán. Ọlọ́mọdé arógun, ọlọ́mọdé arógun. Tó bá ṣẹlẹ̀ tán, gbogbo wa ní ọkàn, gbogbo àtàṣìlá jẹ́gẹ́dẹ́ yẹn mọ̀jẹ̀ àtàrà wa. Ìsìn wọn kó stars wa lápá yìí, one star, two star, three star, last corporal, gbogbo àwọn tó mọ alápá sí ogun bẹ̀rẹ̀ náà. Ọlọ́mọdé arógun o, ọlọ́mọdé àrí wàhálà o, ọlọ́mọdé àrí fìtínà o. Biafra tá a jà kémi ó tó dáyé, wọ́n ròyìn rẹ̀, wọ́n ní kí ìtànlẹ́dì sẹ́yìn ní Nàìjíríà láwọn tó sojú rẹ̀, wọ́n ní ìjà wọn kò tí ì tán lẹ́dọ̀ níyì, ṣé lómi ó tún wá bẹ̀rẹ̀?
Tó mú wa pariwo nìyẹn, tó mú wa dúró sí lórí òtítọ́ pé òtítọ́ ní ọjọba, òtítọ́ ní mú nǹkan dá, òtítọ́ ìní sì lékè níbi gbogbo ní múlùú tòrò ní ọ̀jẹ̀ kó ń kálukú ọmọ gègéèjì ara rẹ̀. Ibi ìlú tí ọba ti sótìtọ́, gbogbo ó dàrú ni. Ibi òtítọ́ àtòdodo bá ti wọ̀, ń kálukú ọmọ po rẹ̀ lè yọ ọmọ ibi tí báńdìrì rẹ̀ wà, yọ ọmọ tó tó, yọ ọmọ tí ò tó. Ìdí nìyẹn, ìdí nìyẹn o. Ń padà bọ̀ wá o. Ń tí bàbá ọba Ghandi gangan ṣe ń wá sọ fún yín, ń wá ṣe àlàyé lẹ́kùnrẹ́rẹ́ fún wa, yóò wá yí òǹkálukú wípé kí ló dé tẹ́ sọ̀rọ̀ lórí ẹ̀. Ṣé ń bẹ̀rù bàbá kábíyèsí ni? Tí ẹ̀ ń bẹ̀rù bàbá wa ọba Fọlábí Ọláòyè Ọládùnní Ghandi ni Òrùmọ̀gẹ́gẹ́ kẹta, kájọ pẹ́ lórí bàbá bàbá yìí ní dèrò ẹ̀yìn. Ṣé wọ́n ń bẹ̀rù yín ni lọ́fàá tọ́pọ̀lọpọ̀ fi sọ̀rọ̀ sáàrin yẹn, tí wọ́n fi fo àárín yẹn? Àbí ńgbà tó jẹ́ wípé ọba àlú ló ṣe é ńlọ́fàá tí wọn ò fi lè sọ̀rọ̀ lórí ẹ̀? Wọ́n gbọ́dọ̀ sọ̀rọ̀ lórí ẹ̀ o, wọ́n gbọ́dọ̀ sọ̀rọ̀ lórí rẹ̀. Bí wọn bá wá sọ, tí wọ́n kọ̀, tí wọn ò sọ, bóyá wọn ò rí ni, bóyá kan wọ́n fò ni, bóyá ètò wọn ò tí ì débẹ̀ ni. Tọ́ra àwọn tó sọ pétéré báyìí ni èmi sọ̀rọ̀ pé bí wọ́n ṣe ń polongo, bàbá yìí ọ̀dà o, bàbá bẹ́ẹ̀ náà ló yẹ kọ́rọ̀ òun náà tó polongo gidi, kọ́tàn káàkiri gbogbo ayé, kí gbogbo ayé ọmọ wípé yes, ṣé bàbá ọba Ghandi dá lóòótọ́, ṣé bàbá ọba Ghandi ò dá lóòótọ́? Ìpadà bọ̀ ká wá gbọ́ ní tí ń jó ti tọrọ. Ẹ káàbọ̀ padà sórí ètò mi. Ẹ jẹ́ wá tún jókòó jókòó, ẹ jẹ́ ká tún ìjókòó wa, ẹ jẹ́ ká tún jókòó. Àwa tá a bá wà lórí ìnàró, ẹ jẹ́ á jókòó. Àwa tá a jókòó, tá a fẹ̀yìntì, ẹ jẹ́ á fẹ̀yìntì, ẹ jẹ́ á nàṣẹ́ wájú, ẹ jẹ́ wá transform ẹ̀ sórí plasma TV. Ẹ jẹ́ ká gbé sí gbé, ká gbé sórí laptop, ẹ jẹ́ ká gbé sórí iPad, ẹ ká wò lórí iPhone, ká wò lórí Android. Yáà ní tí ń jò tọrọ, ẹ jẹ́ ká bára wa sọ. Tí ń jò tọrọ, ẹ jẹ́ ká bára wa sọ. Ẹ sì má jẹ́ ká wò wípé àáfàá lẹ́ni yìí o, pásítọ̀ lẹ́ni yìí o, babaláwo lẹ́ni yìí o, ọba àlú lẹ́ni yìí. Á sọ tí bàbá ọba Ghandi, á sọ fún wọn, á sọ, èmi ọ̀ sọ láàárọ̀ yìí o, torí àwọn èèyàn kan ń yan lórí ni. Mo fẹ́ lè pẹ́ nìkan mo gbọ́ lẹ́nu ẹ̀, ń gbọ́ lẹ́nu ọ̀pọ̀lọpọ̀ ẹ̀bẹ́ ṣe máa pariwo tẹ́lẹ̀. Bàbá wa Ghandi ṣe eléyìí o, ó ṣe tọ̀hún o, ó ṣe wá o, ó sẹ́yìn o. Eléyìí tí mo fẹ́ sọ yìí, wọn ò sọ. Kí ló dé tí wọn ò sọ? Sábòsí kọ́hún, àbòsí lọ́fẹ̀ẹ́ jẹ́ o, torí bí ẹ bá léèyàn hùwà rere, ẹ tàn sáyé. Tí ẹ bá léèyàn hùwà burúkú, ẹ tàn sáyé, ni wọ́n fi mọ̀ pé ẹni tí ń sọ̀rọ̀ ni kò ṣàbòsí, pé kò ṣàbòsí o. Gbogbo ń tọ́ba rí lòun sọ jáde, ṣùgbọ́n ká gbọ́ kan ká sọ, ká gbọ́ kan ká fi nǹkan bò ó. Sáwa ń bẹ̀rù bàbá ọba Ghandi ni. Èmi ọ̀ sọ, kò sí ní tí ó ṣẹlẹ̀. Ṣé ẹ rí i ní àìpẹ́ yìí, ẹ rí i pé wọ́n joyè kan nílùú Ògbómọ̀ṣọ́, wọ́n jẹ oyè kan nílùú Ògbómọ̀ṣọ́ ní pé bàbá ọba Ghandi ńlọ́yẹ kún ọ̀fẹ́ nìyẹn joyè. Ẹ ká farabalẹ̀ ká gbọ́ dáadáa o. Ọ̀rọ̀ ń gan mo fẹ́ sọ yìí o. Tá a bá ti wá fò láti bẹ̀rẹ̀ tó tẹ̀ tí ń bá mi bọ̀ wá yẹn, ẹni ọba ilé fò síwájú kò lè mọ̀ túmọ̀ fídíò yìí. Mo fi àná Muhammad mo fi sẹ̀rí, Jésù mo fi sẹ̀rí, Ọ̀rúnmìlà mo fi sẹ̀rí. Àfi bẹ́ẹ̀ mi ṣe máa ń sọ fún yín pé ẹ máa mú un bọ̀ láti bẹ̀rẹ̀, ẹ wá wò lọ straight lópin, ẹ má jump rárá. Ilé fi mọ̀túmọ̀ fídíò tèmi ṣe tí mo fẹ́ fàyọ gangan, ìní ò fi hàn kedere sí yín wípé sátìlẹ̀ tẹ̀ nìyí ń sọ gẹ́lẹ́ ìlàwọ̀ bí fíìmù yìí yóò tún wá yí eyín ju bẹ́ẹ̀ mi ṣe ń sọ lọ. Láìpẹ́ yìí, wọ́n joyè kan táwọn yẹn ń pariwo, tí wọ́n ń pariwo wípé kábíyèsí ló yẹ kó fẹ́ nìyẹn joyè o, kábíyèsí kọ́ ló yẹ kó fi joyè o, ìjà tó wà ń ta ni o, kí ìkùnsínú tó wà ń ta ni o, ṣé bẹ́ẹ̀ ló ti yẹ kó lọ joyè ni o, sáàfin ló ti yẹ kó wọ́n jáwélé lórí ni o. Òkìkí gba ìtàǹgbà yẹn, kò tí ì pẹ́ sísìn o, kì í ṣe ń tọ́pẹ́ o. Ibẹ̀ lèmi ti wá wò tí mo ti wá farabalẹ̀ dáadáa wípé yes, ìwà bàbá ọba Ghandi gangan mo fẹ́ mọ̀ ọ́n. Ní tí ń sọ ẹgbọ́rọ̀ mi yé o. Ṣé ẹ mọ̀ pé tí wọ́n máa ń pariwo nǹkan kan wípé àwọn tó joyè ni, àwọn kan ní ààfin ló ti yẹ kí wọ́n jẹ, àwọn kan ní rárá, tọ́líà ló yẹ kó fẹ́ nìyẹn jẹ́, àwọn kan ní wá ló yẹ kó fi jẹ́, àwọn kan ní ó yẹ kó wọ́ ọbọ̀ wà mí, àwọn kan ní rárá kò ní ìdí, àwọn kan ní oyè ìlú ni, àwọn kan ní rárá ẹ̀yìn kì í wọn kálukú ń sọ tiẹ̀. Mo wá wo àárín yẹn lọ, mo wá fẹ́ wo ìwà bàbá wa ọba Ghandi gangan, ìwà tiwọn gangan sí ìlú Ògbómọ̀ṣọ́, ìwà wọn gangan sí àwọn tó jẹ́ tẹ́ à ń wò bí arọ́ba fíìmù gangan.
Mo fẹ́ wo ìwà bàbá Ọba Ghandi lórí oyè òun. Mo wá fọ lẹ́rán báyìí, mo wá ń wò ó, mo ń wo bí nǹkan ṣe ń lọ, mo ń gbọ́rọ̀ àwọn èèyàn, mo ń gbọ́ tó ń kálukú ń sọ, ọ̀rọ̀ tí ń lọ lórí rẹ̀. Ó wá ní nǹkan kan tọ́lọ́run fi hàn mí. Ibẹ̀ mo ti wá rí wípé ìwà bàbá Ọba Ghandi gan rèé. Sẹ̀pẹ́ tí ì sọ bí wà wọn ṣe rí, ìwà wọn gangan rèé. Ǹjẹ́ bàbá wa Ọba Ghandi, ẹ foríjì mi bàbá, ń sọ̀rọ̀ yìí, ẹ foríjì mi, màá sọ̀rọ̀ yìí jáde, màá sọ ọ́ jáde torí wípé bẹ́ẹ̀ mi ti ń bó tìtọ́ bọ̀ látẹ̀yìn nu. Kí ni ẹ̀mí bàbá wa Ọba Ghandi sílùú Ògbómọ̀ṣọ́ gangan? Ẹ rí i pé mo ti sọ ọ̀pọ̀lọpọ̀ sẹ́yìn, ṣùgbọ́n eléyìí kọ́ ìkẹ́ mọ́ gbọ́. Ìtí ń lọ ń lu development ìlú gangan, kí ni èrò ọkàn bàbá wa Ọba Ghandi? Ṣé wọ́n kàn ń sojú ayé ni àbí tí ń bẹ lẹ́mìí wọn gangan ni wọ́n ń ṣe fún wa? Á gbókòdó ọ̀rọ̀ lónìí yìí, fíìmù yóò tú àṣírí, kìí sì ṣe ọ̀rọ̀ tó gùn lọ títí. Lèmi fi máa sọ fún yín wípé prógámù tèmi, ọlọ́gbọ́n ló lè yé o, àwọn ọlọ́gbọ́n ló lè yé o, àwọn onímọ̀ ló lè mọ̀, àwọn olóyè lóye kò lè yá wọn òmùgọ̀ èèyàn, kò lè yá àwọn òmùgọ̀ èèyàn láéláé, kò lè yá àwọn òpònú èèyàn. Bọ́ bá wo fídíò mi tó ní òrẹ́ kọ̀ọ̀kọ́, irọ́ lọ pa. Àwọn tí máa bẹ́ wájú gìjà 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 nu, tí wọ́n bẹ̀rẹ̀ sí, tí wọ́n bẹ́ sáàrin, tí wọ́n bẹ́ sí di ẹ̀ǹdì àwọn nu. Ẹni wọ́n bá wò láti bẹ̀rẹ̀ dópin, àà inú kó yin lọ́hùn, inú kó kẹ̀yìn sọ́nà, ọ̀kanu méjèèjì ni, ọ̀kanu méjèèjì ni. Ṣùgbọ́n fídíò yìí gangan, ọ̀rọ̀ tí mo fẹ́ sọ ní ó jẹ́ kẹ́ ẹ mọ̀ bí bàbá Ọba Ghandi gan ṣe rí, ní ó jẹ́ kẹ́ ẹ mọ̀ tí èèyàn rẹ ni bàbá ni. Ṣé wọ́n ń wá lọ síwájú Ògbómọ̀ṣọ́ ni, àbí wọ́n ń sojú ayé, àbí wọ́n ń safẹ́fẹ́ yẹ̀yẹ̀ lásán? Fídíò yìí ni ó jẹ́ ẹ mọ̀. Ẹ wo bàbá wa Sàká Balógun tí ẹni wọ́n joyè láìpẹ́ yìí. Awuyewuye kọ́ lọ pé báyìí ló yẹ kó rí o, bí tọ́ ló yẹ kó rí o, bàbá ló yẹ kó sáyẹ̀nsì o, bàbá kọ́ ló yẹ kó sáyẹ̀nsì o. Pàápàá jùlọ tó máa fẹ́ fà gangan ni wípé bàbá wa Sàká Balógun tí wọ́n bẹ ń bá lórúkọ ń pè, dákun ẹ dáríjì bí n bá wá rí pé ẹ correct mi, ẹ correct mi nítorí Ọlọ́run. Tí wọ́n ní ààfin lẹ́yìn wọn ti jẹ́, ìwà lẹ́yìn wọn ti jẹ́, kò yẹ kí wọ́n jẹ́ ń bí, kò yẹ kí wọ́n jẹ́ lọ́n tí wọ́n ń sọ. Ìwà bàbá wa Ọba Ghandi gangan lèmi wá ń ṣèwádìí lórí ọ̀rọ̀ rẹ̀. Tẹ́ ẹ máa believe ẹ̀, tẹ́ ẹ máa ń gbọ́rọ̀, tẹ́ ẹ máa wo fídíò tí mo máa ń ṣe, tẹ́ ẹ máa ń wo àwọn fídíò tí mo máa ń ṣe yìí pé ó ń gbèsè yìn kínní ni o, ó ń gbèsè yìn tọ̀hún ni o. Ọ̀rọ̀ ti dé bàbá Ọba Ghandi ń ṣe o, yín sì sọ tọ̀dọ̀ tiwọn náà ń sọ ò tẹ́bì mọ̀ wípé prógámù tèmi kì í pé mo kàn ń ṣe lásán. Èmi ò kàn ṣe program lásán, ìdẹ̀ ṣe program láti wojú rere anybody, mi ìdẹ̀ ṣe program láti wá àánú lọ́dọ̀ anybody. Ọlọ́run Ọba nìkan lọ́ba láàánú, Ọlọ́run Ọba nìkan lọ́ba tí kẹ́dà tí la ẹ̀dá, Ọlọ́run Ọba ẹ̀dá nìkan ló ṣe gbé adẹ́dá ló ṣe gbẹ́kẹ̀lé, ló ṣe fẹ̀yìntì. Kò sẹ́nìkan kan lẹ́yìn rẹ̀. Billahi liasi, kò sí ẹnìkan kan tó ṣe gbẹ́kẹ̀lé láyé àtọ̀run yọ Ọlọ́run Ọba nìkan lọ. Ìsìn wa ní sọ̀rọ̀ bàbá Ọba Ghandi, mi ìsìn wa ní sọ ńgbà tọ̀rọ̀ kan tiwọn, mi ìsìn wa ní sọ tó tí ń bá sọ àrùn yìí sọ ma pé à ń bẹ̀rù ni o, ń bẹ̀rù ni o, wọ́n ti gbowó fún ni o, wọ́n ti gbowó fún ni o. Torí àwọn kan ń sọ ibi comment wọn máa sọ jáde wọn ní mò ń ṣiṣẹ́ fáwọn kan ní o, ta ni ìyálà yàtà ni o. I'm sorry, mo sọ yìí language yẹn, mo sọ yìí language yẹn, ó bọ́ lẹ́nu mi ni. Ta ni ó dùn ó dùn wípé òun send kọ́bọ̀ sí mi rí? Ta ni ó dùn ó dùn wípé òun san salary kan fún mi rí? Bẹ́ẹ̀ mi ṣe ń sòtọ́ tèmi, ẹ̀ ṣe bí èmi mọ́ láti ilẹ̀. Àwọn tó mọ̀ mi ti dá mi mọ̀, àwọn tó mọ̀ mí wọ́n ti dá mi mọ̀. Èmi ò lè kúrò lórí ẹ̀ láyé táyé ìparẹ́ kí n kú sórí rẹ̀. I'm okay with it. Gbọ̀rọ̀ gbọ̀rọ̀ wá kan ti bàbá Ọba Ghandi ní wá nílé sọ ní mi ò wá nílé sọ, màá máa bẹ̀rù ẹ̀rù kí mo fẹ́ bà. Ìgbà tí ń sọ̀rọ̀ òye yẹn, mo wá ń ga jú, mò ń bẹ̀rẹ̀, mò ń wò dáadáa, kí ni impact bàbá Ọba Ghandi gan lórí oyè yẹn? Kí làníyàn wọn? Ǹjẹ́ wọ́n fẹ́ kí ìlú Ògbómọ̀ṣọ́ tòrò àbí wọ́n fẹ́ kí ìlú Ògbómọ̀ṣọ́ tòrò? Ibẹ̀ mo ti wá rí dáadáa lọ́nà ti fi hàn mí pé ń padà bọ̀ wá, ìwà Ọba Ghandi gàgà ẹ̀ mọ̀ lónìí yìí. Ẹ káàbọ̀ padà sórí ètò mi. Ṣe rí fídíò yìí fẹ́ kó gùn rárá, kákàn ṣe níwọ̀nba kárí kọ̀ọ̀kan bẹ̀ ni. Ṣe rí ibi fídíò yìí, ilẹ̀ ti mọ ìwà bàbá Ọba Ghandi gangan. Nígbà tí wọ́n ní bàbá wa bàbá Sàká Balógun tí wọ́n ní wọ́n joyè yẹn, Mo padà wá ń rí àṣírí yẹn, mo wá ń rí i gbọ́ wípé pé ìpàṣẹ bàbá ọba Ghandi náà kọ́ lọ́wọ́ ń bẹ̀, wípé gómìnà kan lè ṣàdédé fìyàn joyè, president ọ̀kan lè ṣàdédé fìyàn joyè ìlú nílùú ẹnìyẹn kọ́ ti ọba mọ́lẹ̀, pé gómìnà kan lè pínkì èèyàn pé mo fi oyè tó jóyè ìlú tó ẹkùn ọjẹ́ náà àfin, kí gómìnà kan yọjú kọ́kàn press ọba mọ́lẹ̀ lẹ́ẹ̀pẹ́ rárá, ọ̀yá, mo fi jẹ́ lé ẹ lórí, tàbí kí president kí wọ́n lọ rìn láti ibìkan ibìkan, kí president kan yọjú ní pé tọ̀, àmọ́ pọ̀ bá wà ń lo kankan press ọba mọ́lẹ̀ pé afẹ́ ní ijójójójó yìí. Wọ́n níjọba ẹsẹ̀ bẹ́ẹ̀ o, bí mo ṣe ń gbọ́. Wọ́n wá lóyè yẹn, wọ́n ní ó tọ ìpàṣẹ bàbá wọ ọba Ghandi náà. Wọ́n ní kọ́dà ó ní ẹ̀tọ́ tí wọ́n ní kí bàbá ọba, bàbá wa Sàká Balógun, kí wọ́n ó ṣe kó tó di pé wọ́n ó joyè ni. Ṣé mọ̀ pé mo ti ṣe láwọn fọ́nrán tó kọjá sẹ́yìn, mo sọ pé àní máa sọ̀rọ̀ púpọ̀ nípa fọ́nrán tó kọjá sẹ́yìn, ẹ̀ tún lọ sẹ́yìn, máa lọ máa wò wọ́n dáadáa ni. Tí mo ń fọkàn pé bàbá wa ọba Ghandi ló sì jẹ́ ọba number one tẹ́mi mọ̀ gbogbo Nàìjíríà yìí. Mò ń sọ gbogbo Nàìjíríà yìí mo ti ń sọ, kèsì pé ilẹ̀ Yorùbá nìkan. Tẹ́yìn ọ̀fẹ́ joyè, tẹ́nìkan fẹ́ joyè láàrin ìlú tí bàbá wà lẹ́wọ̀n ọ̀gbà kọ́bọ̀, millions of naira tó kó fún mi, tí èmi pẹ̀lú àwọn olóyè mi tá a sàn mára wa lọ́wọ́ yẹn, lọ wo àárín ìlú, ìlú yóò tí ì da tó. Kèsì pé ọ̀dà lẹ́ńtà sọ, ẹ má sì mí gbọ́ o, bọ̀ kì tí ì da tó débi tí level bàbá ọba Ghandi lọ. Wọ́n fẹ́ kọ́ dàbí London ni, kì í tó àtúnṣe small London ló kọ́ dàbí big London, big America. Lọ wo àárín ìlú, ibi ẹ bá kù díẹ̀ káàtó, ẹjẹ́ àfọwọ́ ń ṣàtúnṣe bẹ̀. Wọ́n ní bí bàbá ọba Ghandi ṣe ń ṣe fún gbogbo àwọn tí ó bá joyè nu. Wọ́n ní ìní bàbá wa gágá ọba wa Ghandi náà fi wá mọ́ǹtì nǹkan kan lé bàbá wa Sàká Balógun lórí pétọ̀ sí ẹ̀tọ́ báyìí. Tó wá pé lóòótọ́ lóòótọ́ ọba fẹ́ joyè tó lọ fẹ́ jẹ ni, bóyá oyè Balógun àbí nǹkan kan wọ́n pè wọ́n lóyè ìlú ni, oyè ìdílé bàbá yẹn ni. Wọ́n ní ọgbà ọ̀dọ́ bàbá wa His Imperial Majesty Ọba Afọlábí Ọláoyè Ọládùnní Ghandi Òrùmọ̀gẹ́gẹ́ kẹta, kádé ọpẹ́ lórí bàbá, kí bàtà ọpẹ́ lẹ́sẹ̀, káwọn ẹ̀sìn ọba kan jẹ́ kó pẹ́, ìlú Ògbómọ̀ṣọ́ ò ní dàrú, ilà yìí lò ní òní kò ní wọlé Ògbómọ̀ṣọ́. Wọ́n lọ gba ìpasẹ̀ wọn kọjá, wọn láwọn ni wọ́n jẹ́ ló ń tẹ̀. Kódà wọn kó tó di pé wọ́n jẹ́ ló ń tẹ̀, bí wọ́n ṣe máa ṣe fáwọn tó bá fẹ́ jóye ní wípé lọ tún àárín kan ṣe, lọ ṣe ń tọ́ dánú ìlú. Wọ́n ní bàbá wa Sàká Balógun sì ṣe é. Ṣé ẹ mọ̀ pé ọ̀rọ̀ kan náà ti wáyé níbi tí ẹgbẹ́ mọ́ṣáláṣí náà tí wọ́n fẹ́ ṣe nǹkan kan tí wọ́n fẹ́ kọ́, wọ́n fẹ́ wá àwọn ṣọ́ọ̀bù bẹ̀kún ó tún kọ́ táwọn kan yarí. Ibẹ̀ lèmi ti ń sọ̀rọ̀ ńgbà yìí pé ẹ jẹ́ ká jọ ronú ká kún bàbá yìí. Ìwọ̀n ìdọ́ba Ghandi mọ̀, ẹ tí ì mọba Ghandi rárá. Ọlọ́run dìídì pèsè rẹ̀, kì í ṣe fún Ògbómọ̀ṣọ́ nìkan, fẹ́ mọ́ ṣe mistake, fúnlẹ̀ Yorùbá yìí lọ́lọ́run gbọ́ba Ghandi wá fún. Gbogbo ń tọ́ba Ghandi yìí ṣe, gbogbo ilẹ̀ Yorùbá yòókù ọmọ copy. Ìlú wo lẹ ti rí kan ṣe cradle carnival nílẹ̀ Yorùbá yìí? Ògbómọ̀ṣọ́ ló jẹ́ number one. Ìlú wo ni omi ti kú nílùú rẹ̀, àwọn nǹkan social amenities tó ti kú, tọ́ba ìlú ń jí? Ẹ dárúkọ kan, ẹ dárúkọ méjì. Empowerment, empowerment, ẹ mọ iye gbà ayé gbà Sani Abacha ni. Ṣé báwọn bàbá wa ń la Àbújá lọ fọ́tí lò gbogbo owó ni? Ṣé bí wọ́n ní wọ́n ń tà wá ń gbà yẹn ni? Ibà bẹ eléyìí ń sin bàbá ọba Ghandi yẹ́rì pé àwọn ń mówó lápò tí wọ́n fi ń tún títì ìjọba ṣe, títì gbogbo wa làwọn ń náwó lé lórí tí wọ́n ń ṣe. Ẹ wo oríṣiríṣi nǹkan mèremère mèremère tí ẹni bàbá yìí ń ṣe ní nǹkan àwọn alálùbáríkà tí ń ṣe, tọ́lọ́run ò sì ní dáwọ́ rẹ̀ dúró. Ẹ wàá fi bàbá ọba Ghandi wé number one ni wọ́n jẹ́ níbi ká tó lù ṣe. Ọ̀rọ̀ tí mo wá ń sọ, ẹ má jẹ́ ká gbàgbé o, ẹ má jẹ́ ká gbàgbé. Wọ́n nígbà tí fáìlì bàbá Sàká Balógun bíi tẹ́tì mọ̀ ọba Ghandi gangan mo fẹ́ sọ yìí o, kẹ́ lè mọ̀ wípé bọ́rọ̀ bá kan ọba èmi ọ̀ sọ, bọ́rọ̀ bá kápẹ́rẹ́ sọ èmi ọ̀ sọ̀rọ̀. Tọ́rọ̀ bá kan bàbá wa ọba Ghandi Afọlábí Ọláoyè Ọládùnní Ghandi, kì í ṣe pé kásàrí fínì tí mò ń sọ, ká sọ tí ń jò tí tọ̀rọ̀ tí ń jò lòdù, ká sọ pọ́nbélé ntí ọba ṣẹlẹ̀ kó ṣẹlẹ̀. Wọ́n ní fáìlì bàbá Sàká Balógun cross iwájú bàbá ọba Ghandi àpèrè sọ̀hún, wọn ló cross ẹ̀ kọjá. Wọ́n ní bàbá yóò wò wípé clash ń bẹ láàrin ara wọn, bẹ́ni tó kọ̀yìn sí àpèrè sọ̀hún àbẹ́ni tó kọ̀yìn sílùú ni bàbá yìí tò sẹ́yìn rẹ̀. Wọ́n ní normal thing tó yẹ kí bàbá wa Ṣọ̀ún ọba Ghandi kí wọ́n ṣe ni wọ́n ṣe lórí bàbá yìí. La ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam. Yóò dá fún yín, bàbá ọba Ghandi, yóò dá fún yín bàbá.
Yóò dáa fún yín títí dọjọ́ alẹ́ ni. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí gígùn fún yín bàbá, pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ àlàáfíà. Ẹ̀ní sì ṣe ó lójú ọba tó lè ṣe, ó lójú ọba tó lè ṣe o. Kódà láàrin agboolé, kíjọ ṣẹlẹ̀ láàrin ìyá àbí bàbá àti ìyá, káwọn ọmọ kan wá tò sẹ́yìn ìyá, káwọn ọmọ kan tò sẹ́yìn bàbá, kó wá jẹ́ pé lára àwọn ọmọ tó tò sẹ́yìn ìyá, ìyá ò sì níṣẹ́ lọ́wọ́, bàbá ní ń bọ́ gbogbo nulẹ̀, ìyá ò níṣẹ́ kankan. Kó wá jẹ́ pé àwọn tó tò sẹ́yìn ìyá yẹn gangan ni wọ́n fẹ́ ṣe WAEC, ni wọ́n fẹ́ ṣe JAMB, ni wọ́n fẹ́ ṣe gbogbo ẹ̀. Bàbá mi ò ní sanwó wọn, kò ní sign sí fọ́ọ̀mù táwọn ọmọ fi soríire pé ẹ̀yin tẹ́ tò sẹ́yìn ìyá, ẹ̀yin olóṣì yìí, ẹ lọ fún ìyá yẹn, ẹ lọ bá yẹn kókó fún yín lówó, ẹ lọ bá kó fún yín lówó. Ẹ̀kẹta ní yẹn sìn. Ṣùgbọ́n nísìn bàbá wọ Ọba Ghandi, àwọn ò wo ìyẹn, wọn ò wo ohun tó wà nílẹ̀ rárá. Ẹ̀tọ́ tiwọn láti ṣe rere fún bàbá wa Sàká Balógun wọ́n ṣe, ẹ̀tọ́ wọn láti ṣe rere fún ìlú Ògbómọ̀ṣọ́ wọ́n ṣe, ẹ̀tọ́ wọn láti pọ́n àpèrè Ṣọ̀ún lé wọ́n ṣe, ẹ̀tọ́ wọn láti pọ́n gbogbo Ògbómọ̀ṣọ́ lé pátápátá bàbá yìí ṣe, pàápàá jùlọ gbolẹ̀ Yorùbá. Ẹ̀mí yóò gbìn tí bàbá ṣe nu o. Àwọn èèyàn wá fọn rere lórí ẹ̀, àwọn alábòsí wọn ó yẹ kí wọ́n tó tàn yẹn yíká, kí wọ́n máa pariwo pé bàbá wa Ọba Ghandi ti tún ṣe báyìí o, ó ti tún ṣe tọ̀hún o. Á gbọ́ àwọn nǹkan rere rere tí bàbá yìí ń ṣe, wọ́n ń pa àwọn òrí ni ṣẹ̀pọ̀ lọ́tẹ̀ ni wọ́n. Ni mo fi ní ó yẹ kí wọ́n gbé àárín yẹn dáadáa, kí wọ́n fẹ́ lójú, kí wọ́n fẹ́ lójú fún gbogbo aráyé pé ẹ tún wo tí bàbá wa Ọba Ghandi ṣe o. Ẹni ó jẹ́ bí arọ́ba fín sí wọn, ẹni tó kẹ́yìn sí wọn, ẹni tó jẹ́ wípé ẹni tó mú àpèrè Ṣọ̀ún, tó mú ìlú Ògbómọ̀ṣọ́ lọ́ta, ìní bàbá yìí tò sẹ́yìn rẹ̀. Ipe ẹ wò ó ní rere kan bàbá yìí ni bàbá wa Ghandi ọ̀sáyìn fún o. Ẹ wá wò ó sì wọn ò rí yìí sọ. Gbogbo ẹ̀tọ́ tí wọ́n ní ó yẹ kí wọ́n ṣe kí oyè òun kó fi bọ́ sí i, kí ìlú Ògbómọ̀ṣọ́ fi dàgbàsókè, wọ́n ní bàbá wa Ọba Ghandi tó ń tẹ̀lé látòkè délẹ̀. Ẹ wo àárín yẹn, ibẹ̀ mo ti wá fura sí bàbá ọ̀gá Ghandi wípé nípa tiwa, gbogbo ẹ̀dá tó bá lóun ó dojúkọ bàbá yìí, ilẹ̀ lẹ́nìyàn mọ̀ lọ, ilẹ̀ wọn mọ̀ lọ. Bàbá yìí ò wá láti wá jà fúnra ẹ̀. Bàbá ọba Ghandi wọn ò wá láti wá jà fúnra wọn, jà fáwọn ọmọ wọn. Wọn ò wá láti wá jà fún fámìlì wọn nìkan sọ. Wọn ò sì wá wípé gbogbo táwọn ń ṣe yìí o, káyé ọmọ ìyá wọn pé Ọba Ghandi, Ọba Ghandi. Mo wo àwọn fíìmù kan méjì wọn tí wọ́n ń pè àwọn ọ̀dọ́ jọ wípé àwọn òpin wọ́n ń bí o, àwọn òsì káyìn kankan mọ́ ṣe é ń bí o. Ẹ̀ mo ti mọ̀ pé bàbá yìí, ẹni tí ó tún lù ṣe ni, ẹni tí ó tún lù ṣe ni bàbá yìí. Ẹni tí ó bá tàyàn jẹ yóò wá fọwọ́kè. Ẹ wo bọ́bọ̀ Olúwo ṣe ń ṣe, ẹ wá gorí mọ́tò, ọwọ́ ayọ̀rí jáde ń fọ́n owó. Ṣé yóò ń tán sọ̀rọ̀ àwọn èèyàn? Owó tó pọ̀pọ̀lọpọ̀ wọ́n ń tẹ̀ mọ́lẹ̀ lẹ́mórí títí tó wò ní ṣe ná, tí ò ní ṣe. Àní kẹ́yìn ó ṣe development sílùú rẹ̀, kẹ́yìn ó ṣe development sí ìlú rẹ̀. Ẹ wo ṣọ́ọ̀bù bíi mélòó kan tí ojúlówó ẹran Yorùbá tó gbé jáde tó jóná nílùú Ìwó, tó jóná nílùú Ìwó, tí panápaná sì sún mẹ́gbẹ̀ẹ́ ẹbẹ̀ tí wọn ò sì rí náà ń pa, tí iléeṣẹ́ panápaná gan ò ṣiṣẹ́ mọ́. Ẹ wà á rí yẹn, ẹ wá compare ìsìn tí ń ṣẹlẹ̀ pẹ̀lú bàbá wa Ọba Ghandi nílùú Ògbómọ̀ṣọ́. Mú padà bọ̀.
Gbogbo ẹni tẹ́ máa ń wo program wa, tẹ́ ń share, tẹ́ ń comment, tẹ́ ń fi jẹ́ kọ́rọ̀ yẹn kó spread, káwọn olùbá àmọ́ tí ń jẹ́ òtítọ́ ògbó náà la kí Ọlọ́run yóò bàjẹ́ fẹ́ ní kọ̀ọ̀kan wa. Wala la ilaha illallah. Mo kí bàbá wa tí wọ́n ṣẹ̀ jẹ́ oyè wo ni wọ́n jẹ́ láìpẹ́ l'Ógbómọ̀ṣọ́? Dákun, ẹ̀ràn mi létí. Tí ọ̀rọ̀ yẹn wá fa wá fẹ́ ọ̀rọ̀ yẹn fẹ́ wá rú àwọn èèyàn lójú nípa wípé àwọn Sàká Balógun, Dr. Sàká Balógun, mo kí wọn kú oríire ti oyè tí wọ́n ṣẹ̀ jẹ. Ọlọ́run á jẹ́ kí oyè ó mọ́rí, Ọlọ́run á jẹ́ kí oyè ó mọ́rí. Ògbómọ̀ṣọ́ ò ní bàjẹ́. Ìlọsíwájú Ògbómọ̀ṣọ́ òun náà ni gbogbo wa là ń jà fún, òsì ni yóò bàjẹ́. Ọ̀rọ̀ oyè yẹn wọ́n fi wá, ó fẹ́ wá máa dá confusion lẹ̀ fáwọn míì. Àwọn míì, ẹlòmíì, àwọn kan ń pè mí, message mi WhatsApp pé à Bó wa ní báyìí bọ́n la tún já sí, já síbi kankan, ìbìrè la já sí, ìbìrè la já sí, ìbìrè la já sí. Etí ń kọ́ bí sàwọn èèyàn ni pé ọba ní fi oyè èèyàn jẹ́ oyè balógun l'Ógbómọ̀ṣọ́. Ọba ní fi ní joyè balógun l'Ógbómọ̀ṣọ́. Ó sì wáyé pé àwọn gọ́vùnà ni wọ́n ṣẹ̀ wá ń fún àwọn ní lẹ́tà. Bó ló ti wá jẹ́ síjọ́ gọ́vùnà tó ń fìyàn joyè ni? Kò rí bẹ́ẹ̀ o, kò rí bẹ́ẹ̀ o. Ẹ jẹ́ kí n sọ, ẹ jẹ́ kí n tó sọ fún yín, ẹ jẹ́ kí n sọ fún yín. Confam ṣé tẹ́ bá gbé lórí page tọ̀dọ̀ sí mi báyìí, confam ni o. Kò sí ẹnì kankan tó lè, kò sí ìjọba kankan, gọ́vùnà kankan ò lè fẹ́ ní bọ́dì jò l'Ógbómọ̀ṣọ́ àfi ìmọ̀ sí kábíyèsí. Gọ́vùnà wa Ògbómọ̀ṣọ́ ni tí ó fi mẹ́ni tó yẹ tọ́ sí rárá. Àmọ́ oyè tí wọ́n jẹ yẹn, first class oyè inú àwọn oyè ni ẹ̀gẹ́t. Àwọn oyè kan ń bẹ jásí pé lẹ́yìn ọba nùlù tọ́pọ̀, àwọn oyè kan ń bẹ jásí pé oyè yẹn ó strong, first class oyè ni, tó yẹ pé àwọn ìjọba ni ó mú lẹ́tà rẹ̀ wá, tó pé àwọn náà ní ẹ̀tọ́ lọ́dọ̀ ìjọba. Ẹ̀hẹ́, bí bẹ́ẹ̀ ni oyè tí bàbá Sàká Balógun jẹ yìí, àwọn bàbá wọn ni wọ́n sì jẹ́ oyè ìdílé wọn ni. Torí pé n tó tún fẹ́ dààmú àwọn èèyàn ni wípé bóyá torí pé dr bàbá yẹn, torí pé àwọn àti àfàtọ́lẹ́à àwọn máa ń rí wọn pọ̀. Èyí tẹ́ fi mọ̀ pé bàbá wa kábíyèsí ọba Ghandi Afọlábí Ọláoyè, gbogbo ẹ̀yin tẹ́ ń pariwo pé wọ́n ń bínú tọ́lẹ́à ní igbá wo, tẹ́ fi mọ̀ pé ọ̀rọ̀ ìbínú kọ́ lélẹ̀. Tẹ́ fi mọ̀ pé bàbá wa Ghandi Ọláoyè wọn kì í fi ẹ̀tọ́ ẹlẹ́tọ̀ọ́ dùn ún. Àfà bàbá òní torí pé òun bá wọn jà káwọn máa gbé ẹ̀tọ́ rẹ, káwọn máa gbé fún ẹ. Tó bá jẹ́ bẹ́ẹ̀ ni, aláìlẹ̀ asis bàbá Sàká Balógun ò ní joyè tí wọ́n jẹ. Ṣùgbọ́n ọ̀tọ̀ọ̀tọ̀ lọ̀rọ̀. Kábíyèsí rí pé oyè yìí oyè wọn ni, àwọn ni wọ́n ní. Wọn ò wá torí pé ẹni yìí ibi tí ọ̀dọ̀ ọmọ tí ń bú mi, ọ̀dọ̀ ọmọ tó gbé mi lọ kóòtù ní rìn sí, káwọn àáfún lórí rẹ̀ lọ́wọ́ gbà tí bàbá ti fún wọn ní condition ní tí wọ́n gbọ́dọ̀ ṣe. Tẹ́ẹ̀fì mọ̀ pé bàbá kábíyèsí Àfọlábí wọ́n yàtọ̀ sí gbogbo ọba yányán. Wọn kì í ṣe ọba elébi. Tẹ́yìn ọba joyè nínú ìlú, ó ní iye owó tí yóò fún, yóò san sí àpò ìlú, tí ó san sí àkáǹtì ìlú, àkáǹtì ọba pétọ̀ owó oyèrè. Ẹ bá pe wo àwọn olóyè tí wọ́n ti joyè jáde l'Ógbómọ̀ṣọ́, èwo ni bàbá gba kọ́bọ̀ lọ́wọ́ rẹ̀ nínú wọn? Gbogbo àwọn olóyè tí wọ́n ti jẹ́ l'Ógbómọ̀ṣọ́, ẹ bá wa pè wọ́n pé èwo ni, èló ni, èwo ni bàbá kábíyèsí ọba Ghandi gba owó lọ́wọ́ ẹ̀ kó tó joyè? Bàbá ò kí ń gbowó kàrán kí wọ́n gbowó. Tí wọ́n sọ fún wọn ni pé ẹ lọ́ọ́ kọ́ ṣọ́ọ̀bù, ẹ kọ́ ọjà tí ó mọ wúlò fún gbogbo ìlú, ẹ lọ́ọ́ ṣe nǹkan tí gbogbo ìlú mọ lè benefit. Oyè tẹ́ fẹ́ jẹ oyè ìlú ni, láti bẹ̀rẹ̀ náà ẹ bẹ̀rẹ̀. Wọ́n jẹ́ kó yé wọn pé ń tẹ́ wá ṣe iṣẹ́ lẹ wá ṣe fún ìlú ni o, kì í ṣe pé oyè à ń kó sápò, oyè pé àmọ́ á ṣe fáàrí no. Bàbá dẹ̀ ti fún bàbá Sàká Balógun ní ní tí ó ṣe, bàbá dẹ̀ ti wá ṣe. Bàbá ni ó sẹ́ndì orúkọ wọn lọ sí Ìbàdàn. Èèyàn tí bàbá ò bá, èèyàn tí bàbá tí wọn ò, tí bàbá kábíyèsí ọba tí wọn bá appoint kò lè jóye o. Gọ́vnà ò lè fìyàn joyè l'Ógbómọ̀ṣọ́, ẹ gbàgbé ẹ̀. Kì í ṣe ọ̀rọ̀ pé ẹ pé kìíní, no fact ni. Gọ́vnà ò lè fìyàn joyè lẹ́yìn ọba. Ọba wa ní mọ̀ sí, gọ́vnà wà á fìyàn joyè, gọ́vnà ò tó bẹ́ẹ̀. Bàbá wa kábíyèsí ọba Ghandi Afọlábí Ọláoyè ni wọ́n lẹ́tọ̀ọ́ àti fìyàn jọba àti fìyàn joyè. Òun lọ́fàá tí oyè táwọn àfa àtọ́lé àyè tí wọ́n jẹ yìí, ó ní òṣèré legit. Òun làbí sọ gbogbo àwọn tí wọ́n joyè yẹn pé oyè tí wọ́n tẹ́ ẹ jẹ ẹ fowó ṣòfò ni. Oyè tẹ́ ẹ jẹ oyè yẹn ò ṣe kí ni, lóòótọ́ oyè ẹ̀sìn ni, ṣùgbọ́n oyè ìlú tún ni, torí orúkọ ìlú Ògbómọ̀ṣọ́ náà fi ń joyè.
Wọ́n ní kinní kan tògbómọ̀ṣọ́, ṣùgbọ́n kábíyèsí ò mọ̀ sí, kábíyèsí ò lọ́wọ́ sí. Bàbá ọba Ghandi ẹ tiẹ̀ sọ fún wọn pàfẹ́ fìyàn joyè, wọn ò sáyìn rẹ̀. Ẹ ṣe prógráàmù gan, ẹ wá wo àwọn ọlọ́tẹ̀ alábòsí gbogbo yìí. Ṣe rí ẹ̀yin èèyàn, à ń sọ fún yín pé ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí, tá a bá fojú wò dáadáa, á ti rí i pé ọ̀rọ̀ tẹ̀ àbòsí ni. Mò ń wo orí Facebook ẹni mẹ́ta yìí, mò ń rí kálukú oríṣiríṣi ra ẹ̀tàn pẹ́ẹ́nì kálukú ń kọ́ sọ, èlòmí ó mọ bú kábàá kábíyèsí ẹ̀yàn fẹ́ dà lúrú ni. Tẹ́ ẹ bá kó orí tí yín bá dàrú, ẹ̀yin tẹ́ sọ bẹ́ẹ̀, báwo ọ̀nà wo ni kábíyèsí fẹ́ dà lúrú? Tẹ́ ẹ bá pẹ́ bá ya wèrè mọ́ Ọlọ́run lọ́wọ́, ọ̀nà wo tí kábíyèsí bá jẹ́ yẹn bú bẹ́ẹ̀ tí ń sọ báwọn ni wọn ò ní ìfẹ́ bá Sàká Balógun joyè o. Bàbá ò ní jẹ́ kọ́, wọn ò ní jẹ́ kó kọ́lá, wọn ò ní gbọ́ tó omi tó róye. Bàbá jẹ́ kó yé eyín ni pé ọ̀tọ̀ọ̀tọ̀ lọ̀rọ̀, ká ní pé wàá àtọ́lé ayé náà lẹ́tọ̀ọ́ sí ìmáàmù ni. Kí ló fẹ́ kan, kí ló fẹ́ kan bàbá kábíyèsí mẹ́? Fúnra ìbàfà àtọ́lé ló jẹ́ ọkọ máa lè lóhùn mọ̀nà. Kábíyèsí sọ fún yàn pé lọ sílé yín, bàbá Ọlọ́run fẹ́ yọ lọ lé yín, ẹ lọ yanjú ẹ, ibi tẹ́ bá yanjú ẹ̀sẹ̀ wá bá mi. Kó òun tiẹ̀ kọ́kọ́ tẹ̀lé òfin kábíyèsí náà, kọ́ àwọn tí ó ṣẹlẹ̀. Instead yẹn, ó wá mú bàbá kábíyèsí ogun wọn lọ kóòtù. Èèyàn ò proof bàbá Sàká Balógun yìí, ẹnìkan ò jáde kó sọ fún pé sọmọ Ògbómọ̀ṣọ́ fọmọ àlè níwọ̀n. Mr. Isaac Ayọ̀lá, God bless you, sir. Ẹ yọ bá mi share program mi, kẹ́lẹ́ máa comment, kẹ́ share, kẹ́ love and like. Ẹnìkan ò jáde kó sọ pé tọ̀ àbínú family wọn kó ní pé bàbá òkè sọmọ nílé àwọn o. Nígbà tí ò ti sí yẹn ń bẹ̀, tí ò ti dàrú, kí ni kábíyèsí ní fún wọn lóye wọn fún? Ibi tó wù bàbá Sàká Balógun ni wọ́n belong sí yẹn. Ẹ gbọ́, ibi tó wù wọ́n sí kí ni wọ́n belong sí yẹn. Ṣùgbọ́n tẹ́fì mọ̀ pé kábíyèsí wa kan kì í fi igbá kan bọ̀ kan nínú. Ìdí nìyẹn tí bàbá ò fi gbèsù gbogbo láti kí láti má fún wọn ní tó tọ́, láti fún ẹni tó tọ́, láti fún ẹni tó tọ́ sí wọn. Bàbá fún wọn ní ẹ̀tọ́ wọn, tí ń jẹ́ sí pé àfa jẹ́ pé àfa tẹ̀ ń sọ yìí, ìyó ìmáàmù tẹ̀ ń sọ yẹn kì í ṣẹ̀tọ́ rẹ̀ ni. Tó bá jẹ́ ẹ̀tọ́ rẹ̀ ni, wáyé tí bàbá sọ pé lọ sínú ilé yín, ilé yín wọ́n ní ọ lọ kóòtù lẹ́gbàá lọ́mọ̀nà, kóòtù ó lẹ́gbàá lọ, ẹ̀yọ́ rẹ̀ ti wà ní kóòtù nìyẹn. Èmi dẹ̀ ń sọ fún gbogbo ayé, ẹnìkan sọ̀rọ̀ kan jò nínú àwọn bloggers àfàtọ́lé yẹn, ó sọ̀rọ̀ kan nítorí wàá sọ tó dùn mí jù láyé tí mo tínú mi dùn sí, tó máláìkẹ́ máa sọ fact. Ó ní wípé ṣé ẹ mọ̀ wípé kóòtù tí àfà tọ́íláàtì yìí tó gbé bàbá kábíyèsí lọ, òun ló sì fi wà lórí ìmáàmù dèní. Èépín ògbón wọn lọ kóòtù ni wọn ò ti yọ, tó má sì ti yọ, àwọn kan pariwo wọn pa kò sí táwọn ó ṣe, wàláhì bó ti rí náà nù. Ntí fẹ́ kẹ́ ẹ mọ̀ nù fáàkì fẹ́ kẹ́ ẹ mọ̀, bàbá máa yẹn sọ̀rọ̀ torí ẹ mú láìkì ọ̀rọ̀ yẹn, ó sọ fáàkì wípé ẹnì kí tọ́lá mọ́ gbé, tọ́lá mọ́ gbé, tọ́lá kọ́ mọ́ gbé kábíyèsí lọ, kọ́ mọ́ gbé wọn lọ kóòtù. Kóòtù gbé wọn lọ gẹ́gẹ́ ló sì wà lórí ipò ìmáàmù yẹn dè ní. Náà pé àwọn kóòtù nísìnyí wọn ò ti dájọ́, wọ́n ń sùn, wọ́n ń sùn, bá ti ń sùn yẹn lòun sì wà ń bẹ̀, bọ́dà sì wà ń bẹ̀ yẹn náà ó ti ń àchífù. Tí bá ṣe pé kẹ́ ẹ máa fura sí yẹn dáadáa, èèyàn dépò mọ́mù tán kì í lọ ọjọ́ mélòó kan, ó tó 70 million. Ó yẹ kí àwọn owó ìròyìn gan wá gbé e, kí wọ́n interview àfáà pé àfáà ₦70 million tẹ́lẹ̀ náà kí lẹ fi ṣe. Ìbẹ̀yẹ kọ́ ọmọ tiẹ̀ ń lọ lẹ́nìí. Ṣùgbọ́n nípa ọ̀rọ̀ pé kí lórúkọ ẹ̀, bóyá àwọn ìjọba ló fi gọ́vnà ló fi bàbá Sàká Balógun jóyè, no, ọba náà ló fi wọ́n jẹ́. Ọkọ̀ jẹ́ pé oyè yẹn first class ni nínú àwọn oyè, òun ló fi jẹ́ pé lẹ́tà yẹn Àti Ọ̀yọ́ State, àtọ̀dọ̀ ọ́fíìsì gọ́vnà ló ti wá. Ẹ get, torí pé àmọ́ bàbá wa ni ó fi orúkọ ránṣẹ́. Àwọn ni wọ́n ní lọ́fà l'Ógbómọ̀ṣọ́. Ilé kọ̀ọ̀kan ló ti lóyè tí wọ́n ń jẹ. Bí àwọn ẹbí ìmáàmù, bí wọ́n ṣe àwọn ẹbí tí jẹ́ pé ìmáàmù kàn ní làwọn náà fi ń jà fún pé ẹni tí ń bẹ́ ń bẹ̀ yìí sọmọnú ilé àwọn. Ẹ gbọ́, àwọn ẹbí ni ó mú ọmọ oyè lọ pé bàbá, ilé wa lóye kàn, ẹni tá a sì fẹ́ falẹ̀ lélẹ̀, kí sọ mùsùlùmí nìkan, kí sọ ìmáàmù nìkan. Bàbá kábíyèsí ni ó wàá ṣe kíni, ni ó wàá fi òǹtẹ̀ jẹ́n. Bọ́n bá mú un lọ, tí kábíyèsí ọba fóǹtẹ̀ jẹ́n pélé yóò bá mi ṣiṣẹ́, wàhálà kò lè rí ibi kankan dé. Ẹ gbọ́, kò lè rí ibi kankan, kò lè rí ibi kankan dé, kọ́lá kò ní wọ yàrá kan tó bá bọ̀rọ̀ pálọ̀. So gbogbo ẹ̀yin tí ẹ̀ ń jáde, tẹ́ ń sọ̀rọ̀, tẹ́ ń fi ẹnu, tẹ́ ń fẹnu tẹ́ńbẹ́lú bàbá ọba Ghandi Afọlábí, ìdí sọ fún yín ni wípé torí ẹ pọ̀, ẹlòmíì ọmọ pariwo pé ẹ kìlọ̀ fún lágbájá, wọ́n fẹ́ da ìlú yín rú, ọ̀nà fẹ́ fi gbé lọ́fẹ́ fi gbà da ẹ̀sìn yín rú. Ẹni tó yẹ kẹ́ ẹ mú so, kẹ́ ẹ mú mọ́lẹ̀, ẹ mú mọ́lẹ̀. Ẹni tó yẹ kẹ́ ẹ sọ fáàkì fún, ẹ sọ fáàkì fún. Ẹ̀yin wá jáde, ẹ máa ní ẹ bá gẹ́gẹ́ gàgà, kò sí wàhálà, ẹ continue. Kó wá yín akèrègbè ní ó ju ibi tí a fòkùn sí lọ́rùn ẹ̀.